Ètò ìkórajọpọ̀ ti ọdún 2024 àwọn akẹ́kọ̀ọ́-jáde tí wọ́n jẹ́ onígbàgbọ́ tiléèwé gbogboǹṣe Moshood Abiola nílùú Abẹ́òkúta òun ni wọ́n ṣe láti kóra wọn jọ pọ̀, kí wọ́n sì fèrò wérò, kí wọ́n sì tún rí ojú ara wọn bí wọ́n ti ń ṣàwárí àwọn ànímọ́ àti ìran èyí tí ó so wọ́n papọ̀ nínú iṣẹ́ ìsìnrú èyí tí wọ́n ń ṣe fún àwùjọ lápapọ̀. Adarí fún iṣẹ́ ìránṣẹ́ ti Business Gospel Men Fellowship International, Abiodun Fìjàbí, sọ pé bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn inú rẹ̀ ló ń kojú ìnira, ṣùgbọ́n ó rọ̀ wọ́n láti nígbàgbọ́ nínú Ọlọ́run èyí tí yóò ràn wọ́n lọ́wọ́ láti wá ojútùú sí gbogbo ìṣòro wọn. Alága fún ẹgbẹ́ ọ̀hún, Adégbìtẹ́ Peculiar Olùtọ́pẹ́, nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ìkórajọpọ̀ ti ọdún yìí tí ó pè ní "Àánú ń sọ̀rọ̀", sọ pé ó ṣe pàtàkì láti ní àánú Ọlọ́run nínú ohun gbogbo tí ẹ̀dá bá ń ṣe kí ó ba lè ṣàṣeyọrí ní ìgbésí ayé, kí ó sì lè máa gbádùn oore-ọ̀fẹ́ Ọlọ́run nígbà gbogbo. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n gbà pé ní tòótọ́ ó yẹ kí àwọn padà wá láti wá ṣe ìrànwọ́ fún ẹgbẹ́ èyí tí ó ti ràn wọ́n lọ́wọ́ láti gòkè àgbà nínú ìgbésí ayé àti kí wọ́n lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.